Fílípì orí 2 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Nítorí náà, bí ìtùnú kan bá wà nínú Kristi, bí ìṣìpẹ̀ ìfẹ́ kan bá sì wà, bí ìdàpọ̀ ti ẹ̀mí kan bá wà, bí ìyọ́nú àánú àti ìṣeun bá wà. Ẹ mú ayọ̀ mi kún, kí ẹ̀yin kí ó lè jẹ́ onínú kan náà, kí ìmọ̀ yín kí ó ṣọ̀kan, kí ẹ sì ní ọkàn kan. Ẹ má ṣe fi ìjà tàbí ògo asán ṣe ohunkóhun, ṣùgbọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn kí olúkúlùkù ro àwọn ẹlòmíràn sí ẹni tí ó sàn ju òun tìkára rẹ̀ lọ. Kí olúkúlùkù yín kí ó má ṣe wo ohun tirẹ̀, ṣùgbọ́n olúkúlùkù ohun ti ẹlòmíràn. Ẹ ní èrò yìí nínú yín, èyí li ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run tí kò kà sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Nígbà tí a sì ti rí i ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí di ojú ikú, àní ikú orí àgbélébùú. Nítorí náà, Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ lé ọ̀run, àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀, àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Baba. Nítorí náà, ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń gbọ́ràn nígbà gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí, ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. Nítorí pé Ọlọ́run ní í ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run aláìlábàwọ́n láàárín oníwà wíwọ́ àti alárékérekè orílẹ̀-èdè, láàárín àwọn ẹni tí à ń rí yín bí ìmọ́lẹ̀ lé ayé. Ẹ sì máa na ọwọ́ ọ̀rọ̀ ìyè jáde, kí èmi kí ó lè ṣògo ní ọjọ́ Kristi pé èmi kò sáré lásán, bẹ́ẹ̀ ni èmi kò sì ṣe làálàá lásán. Àní bí a tilẹ̀ tú mi dá sórí ẹbọ àti iṣẹ́ ìsìn ìgbàgbọ́ yín, mo yọ̀, mo sì ń bá gbogbo yín yọ̀ pẹ̀lú. Bákan náà ni kí ẹ̀yin kí ó máa yọ̀, kí ẹ sì máa bá mi yọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n mo ní ìrètí nínú Jésù Kristi Olúwa láti rán Tímótíù sí yín ní lọ́lọ́ yìí, kí èmi pẹ̀lú lè ní ìfọ̀kànbalẹ̀ nígbà tí mo bá gbúròó ìjókòó yín. Nítorí èmi kò ní ẹni onínú kan náà tí ó dàbí rẹ̀, tí yóò máa fi tinútinú ṣe àníyàn yín. Nítorí gbogbo wọn ní ń tọ́jú nǹkan ti ara wọn, kì í ṣe nǹkan tí í ṣe ti Jésù Kristi. Ṣùgbọ́n ẹ̀yin ti mọ̀ dájúdájú pé gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì ti ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìhìnrere. Nítorí náà òun ni mo ní ìrètí láti rán sí yín nísinsìnyí nígbà tí mo bá wòye bí yóò ti rí fún mi. Ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé Olúwa pé èmi tìkára mi pẹ̀lú yóò wà ní lọ́lọ́. Mo kà á sí pé n kò lè ṣàìrán Epafroditu arákùnrin mi sí yín, àti olùbáṣiṣẹ́ mi àti ọmọ ogun ẹgbẹ́ mi, ṣùgbọ́n ìránṣẹ́ yín àti ẹni tí ń ṣe ìránṣẹ́ fún mi nínú àìní mi. Nítorí tí ọkàn rẹ̀ fà sí gbogbo yín, ó sì kún fún ìbànújẹ́, nítorí tí ẹ̀yin ti gbọ́ pé òun ti ṣe àìsàn. Nítòótọ́ ni ó ti ṣe àìsàn títí dé ojú ikú, ṣùgbọ́n Ọlọ́run ti ṣàánú fún un, kì í sì ṣe fún òun nìkan, ṣùgbọ́n fún mi pẹ̀lú, kí èmi kí ó má ṣe ní ìbànújẹ́ lórí ìbànújẹ́. Nítorí náà ni mo ṣe fi tìtara tìtara rán an pé nígbà tí ẹ̀yin bá sì tún rí i, kí ẹ̀yin kí ó lè yọ̀, àti kí ìbànújẹ́ mi kí ó lè dínkù. Nítorí náà ẹ fi ayọ̀ púpọ̀ gbà á nípa ti Olúwa, kí ẹ sì máa bu ọlá fún irú àwọn ẹni bẹ́ẹ̀. Nítorí pé nítorí iṣẹ́ Kristi ni ó ṣe súnmọ́ ẹnu ọ̀nà ikú, tí kò sì ka ẹ̀mí ara rẹ̀ sí, láti mú àìtó iṣẹ́ ìsìn yín sí mi kún.